Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń wò wá, níbi gbogbo tẹ́ bá ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Ẹ káàbọ̀, ẹ̀yin subscriber wa, kí yín pé ẹ ṣé. Ẹ̀yin tẹ́ bá wa like, tẹ́ bá wa share, kí yín pé ẹ ṣé. Ṣe rí ni mo ṣe fídíò kan, mo ṣe yà fídíò tí mo ṣe last yìí, ẹnìkan ní láti máa comment bẹ́ẹ̀ pé ẹ tí Onítìrí bá ń ṣe tiẹ̀, kémi náà ṣe tèmi, wípé ẹ ká fonítìrí lẹ̀, nǹkan kan ìgbà kan, stuff like that. Meanwhile, a lè fonítìrí lẹ̀, then èmi ò ráyè àti máa ṣe kájọ máa pariwo, máa ṣe kínní. No, èmi ò ráyè àti máa gbé rọ́kalẹ̀ ń tèmi. Mi ò lè gbé rọ́kalẹ̀ ń tèmi, ń tèmi o. Àfihàn mi kí n máa gbé rọ́kalẹ̀, àní ká sòótọ́. Ṣe rí nǹkan tó fi jẹ́ ká máa bọ̀tà láti máa gbé gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn Ṣóyẹ Kórí Bẹ́ẹ̀ àti Onítìrí, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ àtàwọn àwọn kákọ̀sí wọn, gbọ́ ọ̀rọ̀ tó ń sọ. Ìdí tó fi jẹ́ ká máa gbé bọ́sìtà ni pé, ṣe rí àwọn people yìí, wọ́n ń try àti gbogbo nǹkan tó ń ṣe yìí, kò sí kankan gbà never rí fídíò tí mo ṣe láti mo ní gbogbo nǹkan tó ń ṣe kò reflect kankan, àrí anything tó reflect rárá tó ti yé wa. Then the more tó ṣe ń ṣe kinní yìí, wọ́n kàn ń ṣe awareness gbogbo irọ́ wọn ni. So ó dẹ̀ ní àwọn Yorùbá wọn ní tí irọ́ bá pẹ́ nílẹ̀, ó máa ń di òótọ́. Ṣó ti yé wa? Then nǹkan táwọn woman yìí ń ṣe yìí, wọ́n fẹ́ kí irọ́ wọn kó di òótọ́ ni. Àdẹ̀ nígbà fún wọn, torí àwọn míì ojú wọn ò tí ì là, wọ́n sì rò bóyá òótọ́ nìyá yìí ń ṣe. So àwa náà làwọn máa la ojú wọn, àwa gan ò ní dákẹ́ fún wọn. Tó bá ní pé àwọn ò ní gbọ́, àwa gan ò ní gbà. Ṣó ti yé wa? Àwa náà jọ máa sọ fúnra wa ní pé sẹ́ táwọn bá sọ pé òótọ́ làwọn gbé dání, àwa máa jẹ́ kó yín wọn pé sẹ́ Onítìrí àti Ṣóyẹ Kóríbí àti à ń kó wọn, I don't want to know them, irọ́ náà ń gbé dání. Àjẹ́ kó yín wọn pé sẹ́ àwọn people yìí, sẹ́ irọ́ náà ń gbé dání. Ìmọ̀ play audio kan fún wa ní ìsìnkẹ́ ẹ gbọ́. Ẹ wá gbọ́ audio yẹn, ẹ rí i pé àwọn people yìí tòótọ́ irọ́ náà gbé dání. Àwọn tó sì ń tẹ̀lé wọ́n sì ń tẹ̀lé wọn náà, but àwa kò ní sinmi pé yes, a máa máa tẹ̀síwájú pé irọ́ náà gbé. À ń sọ pé irọ́ làwọn people yìí gbé dání, irọ́ náà gbé dání. Tó bá ṣe ń sọ̀rọ̀ wọn, àwọn náà máa takùn wọn pé sẹ́ irọ́ lẹ̀ gbé dání, because tá a bá takùn wọn, tẹ́ gbogbo wa bá silent, wọ́n máa wọ́n káwọn ti jẹ lọ, wọn ò dẹ̀ ní jẹ lọ kankan kankan, jẹ lọ máa jẹ wọlé ni. So máa play audio yìí fún wa, ẹ rí i pé yes, irọ́ làwọn people yìí gbé dání. Ẹni tó bá máa comment, ẹni tó bá máa gbọ́ ọ̀rọ̀ yìí, kó fi làákàyè báyìí, kó fi comment, kó kàn má máa comment anyhow. Ẹ máa gbọ́. In fact, inú tiẹ̀ ń bí mi gidi gan ni.
Up Yorùbá Nation. Yorùbá Nation nìkan ní solution sọ̀rọ̀ wa tó jẹ́ movement tó lè kó ọmọ Yorùbá kúrò lóko ẹrú.
Ṣé ń gbọ́?
Ẹ jáwọ́ nínú omi ìnira.
Bẹ́ẹ̀ ni.
Irọ́ ló ń pa fún yín.
Àbí ó sú wa o.
Irọ́ ló ń pa fún yín. Bọ́n ṣe ń parọ́ kan irọ́ kan tún rú.
Àbí.
Bọ́n ṣe ń jà kan lọ́tún fi rọ́ sorọ́. Ṣe fẹ́ gọ̀ láyéláyé ni? Occupying wọn kó gbogbo wọn. Ẹ wáyé táwọn bàbá Ìgbòho àti Professor Akíntóyè tó ṣe lọ gbà wọ́n tó kó sílẹ̀. Ṣèbá ní kẹ́ má gbà wọ́n, bàbá.
Ó ń ka ìní lára gidi gan ni.
Uniform ọlọ́pàá sí lọ́rùn tó máa kó. Èmi ò rí ìlú tẹ́ pé èèyàn àwọn èèyàn kan máa dìde, ọmọ náà àwọn làwọn ọlọ́pàá ìlú tí legitimate ọlọ́pàá tó wà ń bẹ̀, ṣé wọn ò ní kó wọn ò ní charge wọn fún treason? Bàbá sẹ́yìn náà lè bá tún lọ gbà wọ́n.
Ṣe rí, wọ́n ní kó máa dáwọ́, wọn fi ra aṣọ ọlọ́pàá. Pẹ̀lú bí Nàìjíríà ṣe le tó, tí táwọn èèyàn struggle ayé wọn, still náà ẹ̀sùn tó ń fún wọn, ẹ̀sùn tó ń gbọ́wọ́ lọ́wọ́ wọn náà. Ìjọ ò lè fẹ́ jáwọ́? Ẹ̀yin gan tẹ́ bá sọ pé nígbà wá gan ò ní gbà fún yín, a máa máa báṣẹ́ yín jẹ́ ní pé iṣẹ́ tẹ̀ ń ṣe sẹ́, nǹkan tẹ̀ ń ṣe yìí kò ń ṣe nǹkan, irọ́ ni tẹ́, kò ń ṣòótọ́. Tẹ́ bá rí lẹ́nu ọjọ́ mẹ́ta, rí pé group wọn ti scatter gidi gan, tí Ṣọlá Kérúbẹ̀ ti sọ pé òun ti fìyà wọn lẹ̀ fún wọn. Àní sẹ́ gbogbo yín báyìí, ẹ sì máa jẹgba lórí ọ̀rọ̀ yìí.
Bàbá, àwa làwọn people yẹn fi sílẹ̀ fún wọn. Enough is enough. Ó yẹ kó jáwọ́ kúrò lọ́rọ̀ Yorùbá movement. Gbogbo àwọn tó ń tẹ̀lé òmìnira, àwọn èèyàn tí ò ní brain ni wọ́n.
Ṣe gbọ́ṣẹ́?
Ẹ gbọ́ statement tó ń jáde lẹ́nu wọn. Ṣé irú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn ọlọ́gbọ́n nìyẹn? Ṣé báwọn èèyàn gidi ṣe ń wùwà lọ́ṣẹ́ wùwà yìí? Àdìgbà tí ìyá yìí ti dé, movement yìí sọrí kodo ni. Ṣé bó ṣe máa ń ṣe nìyẹn?
Ṣé gbọ́?
Ṣé èèyàn lè wọnú movement kí movement máa sọrí kodò, kó dẹ̀ máa ṣagídí pé kó máa sọrí kodò lọ́bẹ̀? Ṣé èèyàn wá help ni àbọ̀ wá destroy? Àbí onígbà tí ìyá yìí bá ti gbogbo everybody sí kànga?
Torí ẹ̀ náà la fi ní ká máa ṣí everybody níyè. Àwọn tí yẹn wọ́n ṣí náà sọ̀rọ̀ yìí. Ṣe ti rí báyìí? Ó dìgbà tí yàgbá tó ti everybody sí kànga. Ṣèmẹ́yìn náà gbọ́ báyìí? Ẹ́ ẹ still náà, ẹlòmíì, àwọn míì sì tún tẹ̀lé, wọ́n sì tún tẹ̀lé náà. In fact.
Kójú yín tó là. Kò sọ̀rọ̀ nínú kan tó pẹ́ Dúpẹ́ Onítìrí sọ. Kò ṣe kankan Ká lè náwó sí láti gbà tó ti dé.
Ẹ bá wa sọ fún wọn o. Ayé yín á dáa.
Nǹkan tó da òtìdílé Abíọ́lá jáde.
Ṣe rí iṣẹ́ báyìí?
Nǹkan tó da òtìdílé Abíọ́lá jáde.
Ló ṣe ń ka ìnilára, ló ṣe ń sọ̀rọ̀.
Ìyá tí ò lè jáde, ìyá tí ò lè ṣe rally, ìyá tí ò lè ṣe kọ́kọ́.
Orí íńtánẹ́ẹ̀tì nìkan ló máa ń jókòó sí.
Dìde tó kàn bá Yorùbá Nation jà.
Ẹ̀bẹ́ rí.
Tó kàn fi ń pa owó. Tó yẹ kó gbogbo nǹkan owó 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 ni.
Àbí o, bóyá èèyàn lèmi àṣì.
Ẹ dáwó reclamation.
Ẹ dáwó. Occupation.
Gbogbo nǹkan tó ń sọ.
Ẹ Owó ni o.
Owó dídá ni. Wọ́n ti náà fẹ́ lọ uniform ọlọ́pàá kẹ́lẹ́ wọn dáwó. Ṣé èèyàn lè dá ọlọ́pàá méjì sílẹ̀ nílùú?
Àwọn ń dà o. Ibẹ̀ lórí àwọn míì sì tún kú, tó sì tún sọ pé ẹsẹ̀ ìyá máa bá ṣẹ̀ lọ. Ah.
Tẹlọ́nìsì sáwọn onírọ̀ tẹ̀sí ń wọ̀ wọ́n. Èèyàn burúkú lẹ́yìn náà. Tẹ bá ń hùwà báyìí, èèyàn burúkú ni yín. Tẹ fi ọ̀nà sílẹ̀, tẹ ń torí wọnú igbó.
Bẹ́ẹ̀ ni o, orí orí wọ́n torí bọnú gbó gidi ni.
Àti tẹ̀wọ̀n dé.
Tẹ̀wọ̀n dé, bẹ́ẹ̀ ni.
Tẹ̀wọ̀n dé tó yẹ kó máa ṣe bí obìnrin ni. It's a pussy hole. Tẹ̀wọ̀n dé. Tẹ̀wọ̀n dé padà wọn tó dá mẹ́sì méjì tó máa sọ pé ìyá yẹn ò lè bá bàbá sọ̀rọ̀.
Ṣe ń gbọ́ṣẹ́?
A ní ìdí wọn mọ̀ sí i, wọ́n gbọ́dọ̀ get out. Enough is enough.
Yeah, enough is enough.
Enough is enough. Bàbá, ẹ má gbà wọn tó bá mú lẹ́yìn Onítìrí.
Ẹ kọ́ máa gbà wọ́n lẹ́mọ́.
Káwọn tó kù kó lè jẹ́ deterrent fún wọn láti fi ṣe ọgbọ́n bàbá. Ẹ má gbà wọn. Òótọ́ bí níyà ṣe ń ṣe lọ́jọ́ ṣe yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tá wílé tó ń parọ́ tó ń
Ẹhẹ́, tí náà wọ́n tún ṣe ṣépè fún bàbá, wọ́n sì tún ṣépè fún Sunday Igboho.
Torí pé wọ́n rí owó gbà. Scammer ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọ̀rọ̀ ẹnu wọn, ọ̀rọ̀ játijàti.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ dọ̀tí.
Ọlọ́pàá jáde nílùú tó ná Ṣe níbọn abẹ́nàdá tẹ́ máa fi defend, tẹ́ bá tún defend ara yín, gbogbo yín lọ́ máa kó.
Ẹ tọ́lọ́pàá wà. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa kó yín, wọn ní kó ẹyọ kan ṣèbẹ́ tí gbogbo yín tún fẹ́ bọ́. In fact, ó lágbára.
Because ọ̀nà tó fi ń gbàlú kọ́lẹ̀ yìí ṣe yìí.
Bẹ́ẹ̀ ni.
419 lẹ́yìn.
Gidi.
Ẹni pé Nàìjíríà, Yorùbá.
Orí íńtánẹ́ẹ̀tì làwọn ti ń gba ìlú tiwọn. Orí íńtánẹ́ẹ̀tì lọ́n ti ń gbàlú. Orí íńtánẹ́ẹ̀tì lọ́n ti ń declare, lọ́n ti ń declare, lọ́n ti ń rí báwo kí tẹ̀ ní gbogbo kíní wọn náà. Wọ́n máa declaration, wọ́n máa lamination, wọ́n máa occupy, wọ́n máa ṣe kíní kan, wọ́n máa ṣe menstruation, wọ́n máa ṣe unmenstruation. Báyìí náà ti rí báyìí. Orí íńtánẹ́ẹ̀tì ni, kò sí kankan tó change náà. Wọ́n fẹ́ tún aṣọ ọlọ́pàá again, wọ́n tún máa fún yín ṣe lẹ́yìn tó jẹ́ pé wọ́n bá tẹ́ ẹ ní tó yẹ kẹ́ ẹ manage ẹ̀ sọ́wọ́ yẹn, wọ́n á tún máa fún yín, wọ́n á tún máa gbà lọ́wọ́ yín. Ṣe sọ pé orí yín ò pé ni?
Bá wà gullible. Ẹ̀dẹ̀ ń tàn wọ́n.
Àbí?
Ẹ̀dẹ̀ ń tàn wọ́n, ẹni pé wọ́n wà gullible and vulnerable. Ẹ̀dẹ̀ ń tàn wọ́n yìí tẹ̀ ń pẹ́ra yín lómi ìnira yìí.
Àbí o?
You have to get out. A gbọ́dọ̀ wọlé.
Yes.
Yes. Ẹ̀ ń fa fún fẹ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, wọ́n fà á sẹ́yìn gidi gan ni. Tọ́ bá ti gbọ́ fí pé wọ́n ti fẹ́ àwọn bàbá tó ti fẹ́ ṣe kankan báyìí, wọ́n ti sáré lọ ṣe kinní yẹn. Kí ló dé náà? Ṣọ́ fi ṣe yín ni? Ẹ̀yin ṣe wùwà ìdàlẹ́ báyìí. Gbogbo ẹni tó ń da Yorùbá ní sọ̀rọ̀ báyìí láti ìran dín ìran báyìí, gbogbo yín máa wọlé lọ ni.
Ẹ̀yin wá fi wá ṣe business ni. Yes, ẹ kàn ń parọ́, irọ́ lẹ fi sọ̀rọ̀.
Ó sùn wá, ẹ bá wa sọ fún wọn o.
Sọ̀rọ̀. Ẹ dẹ̀ pọ̀ ní díẹ̀, gbogbo yóò dẹ̀ lè rórí. Ẹ sùn, ẹ kọrí síbi kan náà. Ẹ̀yin èèyàn burúkú lẹ.
Bẹ́ẹ̀ ni, èèyàn burúkú, èèyàn ibi. Ẹ wá dórí íńtánẹ̀tì, ẹ máa ṣépè, ẹ máa ṣépè fún bàbá, ẹ máa ṣépè fún Akíntóyè, ẹ máa ṣépè fún Professor Akíntóyè, ẹ máa ṣépè fún Sunday Igboho. Kí ló dé?
Ní wá lára. Wọ́n ní wá lára. Wọn ò jẹ́ kọ́rọ̀ yìí lójú kọ́ nídìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n níyàn lára gidi gan ni.
Dàgbẹ́rú ni wọ́n.
Wọ́n ní tẹ́gùn bá débi hùn, ó ṣetán àti yọ ni. Àwọn pípì ṣetán àti kóra wọn lẹ̀ lọ́wọ́ yìí.
Àfi táyì náà bá já fọ́jú.
Àbí o, afọ́jú ló ń tẹ̀lé afọ́jú. Òun àwọn tó sì ń tẹ̀lé Onítìrí àti tó ń tẹ̀lé Onítìrí àti Ṣọ̀rẹ́ kórìí bí afọ́jú ní gbogbo wọn.
Yes. Lẹ máa jókòó sí omi ìnira.
Bẹ́ẹ̀ ni, afọ́jú ni wọ́n, wọ́n jókòó sómìnira, wọ́n dẹ̀ wọ́n máa fatàfàtò lórí íńtánẹ́ẹ̀tì.
Tún bẹ́ẹ̀. Ẹ̀yin ò rí pé movement yóò lọ síwájú.
Àbí o, nothing.
Ṣé wà kí Onítìrí tó dé nìyí? Ṣé bó ṣe wà nìyí?
Àwọn ń dà o.
Ṣé bó ṣe wà
Ẹ bá wa sọ fún wọn o, ẹ bá wa sọ fún wọn, àwọn tí ò létí.
Àwọn bàbá Akíntóyè, àwọn ẹ̀mí tó ti lọ sí.
Àwọn ń dà o.
Ẹ̀rọ Onítìrí, ó dẹ̀ ń parọ́ fún yóò tó máa kaṣọ ọlọ́pàá sí i lọ́wọ́. Ẹ̀yin dídìrín, ẹ̀yin dídìrín, ẹ̀yin dídìrín. Ah!
Ó mà ṣe o.
Ọlọ́gọ̀, ẹni kó máa kú. Kí ló máa pa ọmọ bí òṣà?
Àgọ̀, bẹ́ẹ̀ ni.
Kí ló máa pa àwọn òmìnira bí òṣà?
Ẹ tún bá ìdákẹ́, tún lọ occupy.
Kọ́ uniform sí i lọ́rùn. Nàìjíríà tó jẹ́ pé wọ́n mọ̀ follow náà.
Bẹ́ẹ̀ ni.
Ah! Wọ́n kó.
Wọ́n kó.
Wọ́n kó. Ẹ jẹ́ kó tún rán yín lọ sẹ́wọ̀n ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀kan tún rán wọn lọ létí wọn tó fẹ́ di ni.
Kò sẹ́ni tó máa gbà yín. A máa kí báwọn bàbá Akíntóyè pé kó máa gbà yín.
Bẹ́ẹ̀ ni.
Yes. Because àfọwọ́fà ni a ti pariwo pariwo fún yín.
Àbí wọn ò ní gbọ́, etí wọn ti fọ́.
Gbogbo project wọn, owó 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 ni, kò sí kankan tó ń ṣe.
Àbí o.
Irọ́ ló ń pa.
Àwọn tó ń mú gbogbo owó tó ń gbà sọ́n fi gbà wọ́n lẹ̀ ni.
Scam.
Torí pé ẹwà gullible, ẹwà vulnerable. Wọ́n lè para lọ fún yẹn lè jókòó tí wọ́n.
Àbí o, ẹ sí ẹ bá wa bí wọn o. Wọ́n lè jókòó, wọ́n dẹ̀ sì sọ pé máa ṣiṣẹ́ ẹ lọ. Òun náà máa wá sórí íńtánẹ̀tì, á máa sọ̀rọ̀, á máa ṣépè.
Kéèyàn dọ́lọ́pàá sílẹ̀ nílùú.
Ní ìtọ́lọ́pàá wà.
Irú ẹ̀kọ́ wọlé lẹ́yìn náà.
Àwọn ń dà o.
Ọ̀rọ̀ tí ò make sense.
Bẹ́ẹ̀ ni náà.
Àṣẹrẹ́nì lásán, wọ́n yìnbọn fún wa. Ẹ wá tún sọ̀rọ̀ pé ẹ fẹ́ lọ kọ́ uniform ọlọ́pàá sọ́rùn. Uniform ọlọ́pàá sọ́rùn.
Oh my goodness.
Fún Yaskama.
Àbí kí kọ́nítìrì náà kọ́ ọmọ ẹ̀ bọ́ta, kí Ṣọlá Kóríbẹ̀ náà kọ́ ọmọ ẹ̀ bọ́ta, kó káṣọ sí wọn lọ́rùn, kó wá kó wọn sí gbàgà.
Dá sí. Wọ́n gbọ́dọ̀ dá sí o. Up Yorùbá nation. Ẹ yóò ṣe Yorùbá nation. Ẹ ṣara wa. Àárín yín ní Yorùbá nation.
Bẹ́ẹ̀ ni, fake ni wọ́n. Onítìrì, fake ni ẹ́. Ṣọlá Kóríbẹ̀, fake ni gbogbo yín.
Àfẹ́ gbọ́rọ̀ yín mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àfẹ́ gbọ́rọ̀ yín mọ́. Ọ̀rọ̀ yóò help wa. Ọ̀rọ̀ dídìrín. Ọ̀rọ̀ tí
Ọ̀rọ̀ òpònú là ń sọ.
Ọba tó níjòyè. Ẹ̀yin náà fẹ́ kọ aṣọ ọlọ́pàá sọ́run.
Òpèrè leader, wàá máa ṣépè fáwọn tó jẹ́ leader tó jẹ́ pé ó bá ń bẹ̀ tó ń gbà ìwọ́nú Yorùbá nation, wàá máa ṣépè fún wọn. Owó nú Yorùbá nation tó yẹ Onítìrì, owó nú Yorùbá nation tó mú gbogbo dàrú, wàá máa ṣépè fáwọn bàbá. Gbogbo owó tẹ̀ gbà láti gbà tẹ́tí tẹ́tí ya pàjẹ́ sọ pé láíláí lè bá bàbá sọ̀rọ̀ mọ́, láíláí, over your dead body, ẹ̀ ní bá bàbá sọ̀rọ̀ mọ́. Bàbá òun náà kan ló tún padà lọ gba gbogbo àwọn tẹ́ni kan lọ reclaim, bàbá kan ló tún gbà wọ́n lẹ̀ ni. Sínú ẹ̀jẹ̀ sì tún tẹ̀lé wọn, ẹ̀ṣẹ̀ tún tẹ̀lé wọn. Kí ló ń ṣe yín náà? Ẹ̀jẹ̀ jẹ́ kó rí wá pé àwọn ọmọ Yorùbá.
Àwọn wo ṣáwọn ọmọ yín lè fẹ́ káṣọ ọlọ́pàá sí lọ́rùn?
Kọlọ́kọ́ ọmọ wọn wá.
Àbíọ́dúnrún Yorùbá people lẹ́tí fẹ́ rọ́ lẹ́wọ̀n.
Àwọn ìkà, àwọn èèyàn ibi.
Gbogbo àwọn tó mú ẹgbà kọ́kọ́ ẹ̀.
Ayé yẹn á da gbogbo àwọn tó mú wọn gbà wọ́n lẹ̀, bàbá ló lọ gbà wọ́n lẹ̀. Àwọn èèyàn ibi, àwọn èèyàn ìkà. Ọmọ sọ yìí pé tó bá sọ pé abiyamọ, abiyamọ lọ Onítìrì, abiyamọ ò ṣe Onítìrì, ọ̀dájú abiyamọ ni.
Lọ́dọ̀ wọn, ẹtú fẹ́ kọ́ kó wọn ní masses. Ìyá yóò ṣe yàn.
Kò ń ṣèyàn rárá.
Ìyá yóò ṣe yàn. Ìyá yóò ṣe yàn. Onírọ́ ni. Ẹ jáwọ́ lọ́rọ̀ ẹ̀.
Ẹ jáwọ́, ẹ jẹ́ kí ti wá là.
Ẹ wá gbọ́. Gbogbo nǹkan tó bá gbà ní kẹjá fún wọn.
Bẹ́ẹ̀ ni, a máa lé wọn wọ̀gbẹ́. Bó ṣe ń gbé wá làwọn náà máa gbé fún wọn.
Ẹ jẹ́ kó dọ̀rí wọ́rọ́ sí wọ́rọ́.
Sorry.
Ẹ gbà bẹ́ẹ̀. Nǹkan tó bá gba sùúrù la máa fi sùúrù mú.
Bẹ́ẹ̀ ni, eléyìí ò gba sùúrù.
Tó bá gba gidi, agídí la máa fi
Bẹ́ẹ̀ ni, torí wọ́n ready àti da gbogbo kinní irú ni.
Àwọn eléyìí yóò wá kọ́dà fúnlẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Kúrò lóko ẹrú.
Ẹ ò fẹ́ o.
They are wicked people.
Yeah, they are very wicked winch.
Wicked people. Owó owó ẹ̀ ń fi wá ṣe business. Àwọn tó lè gbéṣẹ́ gidi dání ẹ̀ ń fi tí disturb.
Yeah, nǹkan tí mo sọ gbà ẹ nìyẹn.
Yorùbá wà gullible and vulnerable. Ṣé mọ̀? Àìrí pé yà ń jẹ wọ́n. Bẹ́ẹ̀ lẹ tún exploit wọn. Á tún máa dáwọ́.
Wọ́n tún máa dáwọ́, ẹ máa fún ẹ ẹ tún máa dáwọ́.
Dáwọ́ kọ́ máa dáwọ́.
Ah, ah. Àní ìyá Onítìrí, ẹni bí ní ẹ, ẹni bí ní ẹ, ó ṣàbíamọ gidi ìwọ obìnrin.
Kí ló fi ṣe?
Má ṣe o.
Owó
Reclamation.
Rally emergency. Kí lẹ fi ṣe?
Nothing.
Ẹ tún lè nífẹ̀ẹ́ lọ ránṣọ ọlọ́pàá. Ẹ kàn mú story sílẹ̀ láti fi máa exploit àwọn èèyàn. Ìkànnì.
Ó sú mi o.
Tẹ̀wọ̀ndé ìkànnì.
Bẹ́ẹ̀ ni o.
Onírùngbà wèrè ìkànnì ẹ. Ṣóyẹ́kọ́yà wèrè ìkànnì ẹ. Onídìrí ìkànnì ẹ.
Bẹ́ẹ̀ ni, ìkà ni wọ́n, ẹni bí ni.
Ìjọ síbẹ̀ yẹn tẹ́ ẹ̀ jẹ́ ká nílọsíwájú.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní fire fún yín.
Ìkà tó ní kọ́tẹ́ fẹ́ jẹ. Ẹ ní program kankan. Ẹ kàn ń parọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kàn ń parọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn afọ́jú dẹ̀ ń tẹ̀lé. Àwọn afọ́jú dẹ̀ ń tẹ̀lé.
Àwọn òpònú wọ́n ń tẹ̀lé wọn, àwọn bá lélẹ̀.
Ọ̀gá ló máa tì yín síbẹ̀ ni. Ẹ gbà, ẹ máa dọ̀rùn mọ́tọ́. Ẹ gbà bẹ́ẹ̀, after 29, àfẹ́ gbúròó yín.
Bẹ́ẹ̀ ni, kán wọlẹ̀.
Gas kò pọ̀.
Ẹ rí i pé after 29 yìí, ẹ rí i pé àní gbúrò Onítìrì mọ́ngbà tó máa ti sún ẹ Tinubu àbí kí náà porúkọ ẹ tó máa ti tún sún wọn wọlé. Ẹ rí i woman yìí, in fact, gbogbo àwọn tó ń da Yorùbá nation rú, ẹ bẹ̀rẹ̀ látòrí Ṣọlá Kóríbẹ̀ àti ìyá Onítìrí àti tó ń pèlè onírùngbọ̀n, ẹ̀mí mọ́ orúkọ ẹ̀, gbogbo wọn tó ń da Yorùbá nation, tó kàn wá síta, tó kàn wá sọ fọ́tọ̀fọ́tà, tó ń da gbogbo ẹ̀rú yẹn, Ọlọ́run ní fire fún yín.
Possible kẹ́kọ́ lọ́pàá wèrè jáde lọ́lẹ̀ ń pa.
Níbo? Wọn kọ́ ọlọ́pàá kan.
Gbogbo ẹ̀yin àṣeyọkọ́ ibẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá máa kó everybody.
Kẹ́wàá wò bá yẹ máa get away. Ẹ̀yin tí ọ̀tún Up Yorùbá nation.
Àwọn idiot òṣì. Yá.
Up gbogbo agitator.
Bẹ́ẹ̀ ni.
Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olórí. Adúpẹ́ lọ́wọ́ Yorùbá lovers. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Ẹ padà lẹ́yìn àwọn onírọ́. Ẹ padà lẹ́yìn àwọn onírọ́.
Ó ga o.
Ẹ padà lẹ́yìn àwọn onírọ́. Ẹ lajú yín, ojú ti là. Ṣẹ́yìn ò fẹ́ kọjú yín là.
Àbí ẹ̀sùn mi, ẹ bá wa bí wọn o.
Ìyàwó onírọ́, mu wá, mu wá, mu wá, mu wá, mu wá ni wọ́n. Wọ́n ò dẹ̀ fi ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ wọ́n fi ṣe kọ́kọ́ o.
Wọn àti tẹ̀wọ̀n dé. Onírọ́ ni gbogbo wọn. Ìyẹn ló kà jù láàrin wọn. Èyí tó ń jẹ́ jìnlẹ̀ yẹn. Òun ló
Ok, òun tẹ̀wọ̀n dé ní ìjìnlẹ̀ Marcus.
Bí obìnrin náà ṣe máa ṣe.
Òpònú.
Very stupid and foolish human being. Yes. Up Yorùbá nation. Thank you.
Ṣé ẹ ti rí báyìí? Mi mọ ẹ ti rí ṣe báyìí náà ti rí báyìí. Ẹ ti rí ọ̀rọ̀ tí ẹni sọ pẹ̀lú ìbínú gidi. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ọkàn ṣòṣì, ọkàn ṣòṣì, ọkàn ṣèranù, ọkàn ṣáà ń ṣe málabàlá ní. Àti tẹ̀wọ̀ndé náà. Irú kí ló ń ṣe yín? Tẹ̀wọ̀ndé ní láti máa sọ pé kò yẹ kí ìyẹn Onítìrí òní kankan ṣe pẹ̀lú bàbá Akíntóyè, kò ní right àti pé ṣé Onítìrí, ṣé bàbá Akíntóyè ló pe Onítìrí, ṣé Onítìrí ló pe bàbá Akíntóyè wọnú Yorùbá Nation ni, àbí bàbá Akíntóyè kan ló pe Onítìrí wọnú Yorùbá Nation tó wá ń gapá, ló ń ṣe, tó ń ṣe balabala? Àwọn àjọ orí íńtánẹ́ẹ̀tì nìsín, wọ́n máa ṣépè fún bàbá, máa ṣépè fún Sunday Igboho ṣá. Gbogbo owó tó ti ń gbà látijọ́, ṣé wọ́n fi gbẹ́ni, wọ́n fi kí náà fi ṣe, wọ́n fi ń ṣara ní dín ẹ̀yìn òpònú náà ṣì ń dáwọ́ jọ. Ẹlòmíì tó jẹ́ pé bóyá 30,000 ló ń gbà lóṣù, á tún tiraka tiraka, á tún dá 10,000 sínú òmìnira tẹ̀ ń gbé kiri. Ẹ jẹ́ kó ní wá pé ẹ jẹ́ kó ju wá lànà. Ok, ẹ bá wò látìgbà tí ìyá ẹ ti bẹ̀rẹ̀, kílẹ̀ rí tíyà yìí ṣe? Ìyá yìí ò ṣe kankan náà. Ìgbà tó ti sọ pé wọ́n ti declare, wọ́n ti gba Yorùbá Nation, àtìgbà yẹn ìyá yẹn ti bẹ̀rẹ̀ wèrè. Ó ẹ̀yàn ọmọ Yorùbá, ẹ má bínú bí mo ṣe sọ̀rọ̀ lẹ́nu ìfà, inú bí mi gidi gan ni, because kí ló dé náà láti join? Ẹ rí i pé tí wọ́n bá sùn Tinubu in, ẹ rí i wípé ìyá yìí, ẹ rí i pé ó máa kásẹ̀ ńlẹ̀. Tí wọ́n bá wá rí i pé Tinubu ò wọlé, á tún wá padà, á tún wá sọ pé wọ́n fẹ́ gba Yorùbá Nation. Ẹ rí ojú gbogbo wa ló máa ṣe, kò ní ṣẹ̀yìn wa. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́jọ́ ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ máa gbàdúrà pé kọ́nà bá wa ba gbogbo ìmọ̀ wọn ìyá yìí jẹ́, kọ́nà bá wa ba, kọ́nà Ọlọ́run kó ba ìmọ̀ wọn jẹ́. Gbogbo àwọn tó ti dílé tí tó ti kó etí wọn, tó ti kó gbogbo ọpọlọ wọn sínú kóló, tó ti kó gbogbo ọpọlọ wọn sínú ìkòkò, tọ́lọ́ fọ́ ìkòkò yẹn kójú wọn lè là, kétí wọn lè ṣí. Because sábà ní ká dákẹ́ ká má sọ̀rọ̀, ọmọ máa sọ̀rọ̀ dòótọ́ mọ́ra wọn lọ́wọ́ ní láì ṣàwa. So ẹ jẹ́ káwọn náà máa sọ̀rọ̀ síta, ká máa sọ̀rọ̀ síta pé sẹ́yìn ìrọ́lẹ̀ ń pa gbogbo nǹkan tẹ́ ẹ ti ń gba occupation declaration, oúnjẹ òṣì tẹ́ jẹ́ kiri, kí ló dà? Kò dá nǹkan kan. Ẹ ṣé, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú bí mo ṣe sọ̀rọ̀, mo sọ lẹ́ẹ̀kan sí, ẹ má bínú. So tẹ́ bá ti rẹ́yìn, tẹ́ bá ti rẹ́yìn, tẹ́ bá wa tẹ́ ti like, tẹ́ ti follow wa ní Òjíṣẹ́ TV, ẹ bá wa like, ẹ follow wa, ẹ bá wa fi comment síbẹ̀. Ṣé ẹni tó bá tuntun comment rádaràda sí orí comment section yìí, tí ó tó jẹ́ pé iye ò tí ì ṣí, ì máa pe orúkọ ẹni yẹn síta ni, ì máa pe orúkọ ẹni yẹn síta. Ẹ̀yin tí a bá fẹ́ comment, ẹ comment, ẹ̀yin náà ẹ gbé wò, ẹ wò láti ìbẹ̀rẹ̀, láti ìgbà tí ìyá yìí sì wọlé, kí ni nǹkan tí ìyá yìí ṣe, kí ni nǹkan tí ìyá yìí mú já wá, kí ni nǹkan tó mú wá? Kò mú nǹkan kan wá náà. Ṣèbí ńgbà tí wọ́n fẹ́ gba Yorùbá Nation tó ti ń send, tí Mr. Koiki ti ń send àwọn, kí ló ń porúkọ wọn, àwọn fóònù tó máa ń lò fún kinní, mo gbàgbé orúkọ fóònù yẹn àti everything tó fẹ́ lò, ṣe máa ti ń send ẹ̀ wá. Ṣèmí gbà tí Onítìrí rí pé àwọn people yìí máa gbọ́wọ́ tó tọ́, nìyẹn Onítìrí sáré sọ pé òun ti declare Yorùbá Nation, ló fi ba gbogbo ẹ̀ jẹ́. Ọlọ́run ní fìrè fún gbogbo wọn. Ẹ bá wa láì, ẹ bá fẹ́ comment, ẹ comment pẹ̀lú sense, ẹ comment pẹ̀lú sense ní. Ẹ tó bá ti comment pẹ̀lú sense, ìmáa gbórúkọ ẹ̀ bọ́ síta ni. Á jẹ́ pé lára àwọn ọ̀dàlẹ̀, lára àwọn ọ̀bàlújẹ́ náà nìyẹn. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé wọn ò fẹ́ kán gba Yorùbá Nation, wọn ò jẹ́ Yorùbá Nation, wọn ò jẹ́ anybody, ṣùgbọ́n wọn fẹ́ kán gba Yorùbá Nation, because tó bá gba Yorùbá Nation, kò ní sẹ́ni tó máa ṣe àbábá tó máa káwọ́ sókè fún wọn mọ́. Ọlọ́run ní fìrè fún gbogbo yín. Ẹ má bínú, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa follow wa, ẹ bá wa tẹ subscribe button. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Ẹ má bínú, mo ṣe sọ̀rọ̀ ẹ wọ́n, mo tútù sọ lẹ́ẹ̀kan sí i, but ẹ jẹ́ ká máa wò náà, ká kàn lè kàn lè máa lọ bẹ́ẹ̀, ká kàn máa fún wọn láàyè, kọ́kàn máa sọ̀rọ̀, kọ́kàn máa sọ̀rọ̀ náà, kàn máa ba ogun nǹkan jẹ́. Ẹ ṣé, ẹ̀yin tèmi. See you next time. Bye bye.